Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Oríṣiríṣi ọ̀nà ni a lè gbà mú ohun líle rọ̀. A lè mú yìnyín rọ̀ tí a bá fi ra iná. A lè se iṣu títí tí yóò fi rọ̀. Irin gan pàápàá a lè fi sínú iná títí tí yóò fi ṣe é ká. Àmọ́ kí ni ohun tí ó lè mú ọkàn ènìyàn rọ̀?
Èyí la máa fi ṣíde ti ètò GCK ojoojúmọ́ tòní. Lónìí la fẹ́ kọ́ nípa bí Ọlọ́run ṣe mú kí ọkàn ènìyàn rọ̀ àti ọ̀nà tí a lè gbà fi ayé wa fún Kristi. Ẹ jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí nínú ìwàásù yìí.
Olùgbàlà wa ó wà níbí. Olùgbàlà wa yìí ó sì fún wa ní ìlérí. Ẹ wo Matthew orí 8 ẹsẹ̀ 7. Ẹ wò, Jésù sì wí fún un pé èmi ń bọ̀ wá mú un lára dá. Yóò tọ̀ ẹ́ wá níbẹ̀ yẹn lónìí. Ó mọ ọ̀nà, ó mọ̀ bóun sì lè dọ́dọ̀ rẹ̀, ó rí ọ, ó mọ̀gbà tó ń bọ̀, ó mọ ọkàn rẹ, ó mọ ìpinnu rẹ. Báyìí ó wí pé òun tọ̀ ẹ́ bọ̀. Nígbà tí ó bá gbọ́ padà orúkọ yìí, ó ti tọ̀ ẹ́ wá nìyẹn. Nígbà tó bá gbọ́ àmì, ó ti tọ̀ ẹ́ wá nìyẹn. Nígbà tó bá dúró tó sì gbàdúrà, ó ti tọ̀ ẹ́ wá. Nígbà tó bá ké pè lónìí tó ní Olúwa, mo wà níbí, gbà mí là, yóò tọ̀ ẹ́ wá, yóò sì gbà ẹ́ là. Dáríjì mí, yóò dáríjì ọ́. Yí ayé mi padà, yóò yí ayé rẹ padà lónìí. Dá mi nídè kúrò lọ́wọ́ gbogbo ìdálóró àti gbogbo àìsàn tí mo ní lónìí. Ó jẹ́ ọjọ́ tìrẹ lórúkọ Jésù. Ẹ wò eléyìí, Jésù sì wí fún un pé èmi ń bọ̀ wá mú un lára dá. Ǹjẹ́ o kíyèsí nǹkan kan pé Jésù Kristi kì í ṣe ojúsàájú pátápátá, kì í ṣe ojúsàájú lọ́nà kankan. Kò lè kì í wá kó sọ pé bó o bá fẹ́ adẹ́tẹ̀ yẹn wá ní tó bá fi lè mú mi lára dá ni mo fẹ́. Balógun ọ̀run ní sọ wípé ọmọ ọ̀dọ̀ mi dùbálẹ̀, ó dùbálẹ̀, èṣù sì ń pọ́n lójú. Olúwa sọ pé mò ń bọ̀ wá mú lára dá. Ní àṣálẹ́ nígbà tí wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá sí ọ̀dọ̀ rẹ̀, ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn lára dá. Afọ́jú dé ọ̀dọ̀ rẹ̀, ó ní ṣàánú fún mi, ọmọ Dáfídì, kí ni ìwọ ń fẹ́? Mo fẹ́ kí n ríran. Ojú rẹ̀ sì là. Adẹ́tẹ̀, sọ̀rí, arọ́dé, ó gbójú sókè sí i, ó mú lára dá. Jésù sì wí pé Jésù yìí kan náà sì ń lánàá, lónìí àti títí láé, kì í ṣe ojúsàájú. Yóò fọwọ́ kan olúkúlùkù lónìí, yóò mú olúkúlùkù lára dá lónìí. Nítorí náà ó wí pé èmi ń bọ̀ wá, èmi ń bọ̀ wá, mú bọ̀ wá. Ọ̀nà tó rọrùn láti sọ wípé kò sí iyèméjì nínú rẹ̀ tó bá ti sọ pé bóyá máa wá, bóyá bóyá bóyá, ṣùgbọ́n léyìí ó sọ pé èmi ń bọ̀ wá. Ó sì wí pé ọ̀rọ̀ rẹ̀ kò yí padà, agbára rẹ̀ kò yí padà, ìfẹ́ rẹ̀ kò yí padà, ìmúratán rẹ̀ láti mú lára dá, láti dá nídè kò yí padà. Nígbà tí ó sì wí pé èmi ń bọ̀ wá, ohun kan náà ni lónìí yóò ṣe fún ọ. Níbo ló wà níbẹ̀ yẹn? Ó ń tọ̀ ẹ́ bọ̀, yóò sì mú ọ lára dá. Èmi ń bọ̀ wá mú un lára dá. Tó bá sì gbọ́, èmi yóò wá mú un lára dá, ìbá ṣe ọkùnrin tàbí obìnrin. Ó ń tọ̀ ẹ́ bọ̀ lónìí. Ó sì fún wa ní ìdánilójú yìí. Jẹ́ kí n ka ẹsẹ̀ yìí, ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ. Ó wí pé balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé Olúwa, èmi kò yẹ. Bóyá ṣé lèyí ṣe tó lòdì rárá rárá. Ó ń sọ wípé balógun ọ̀rún ni mí, ṣùgbọ́n ipò mi kò mú mi yẹ, èmi kò yẹ. Mo ní ìránṣẹ́, mo lè dàbí ọ̀gá lórí àwọn èèyàn kan, ìyẹn jíjẹ́ ọ̀gá yóò mú mi yẹ. Mo gbà, mo ní àwọn ọmọ ogun tí mò ń gbà ṣiṣẹ́, mo ní ilé iṣẹ́ ibi tí mo ti ń ṣiṣẹ́ ìsìn, síbẹ̀ eléyìí ò mú mi yẹ.
Èmi kò yẹ. Mo jẹ́ ẹlẹ́sìn pẹ̀lú, ṣùgbọ́n ẹ̀sìn mi kò mú mi yẹ. Nítorí náà èmi kò yẹ. Mo lè dé ọ̀dọ̀ ọba nígbàkúùgbà. Mo sì ní ọ̀nà ẹ̀tọ́ láti dé ọ̀dọ̀ àwọn olórí, ṣùgbọ́n síbẹ̀ pẹ̀lú gbogbo eléyìí, gbogbo tí mo mọ̀ tí mo ní yìí kò mú mi yẹ. Mo fi owó fún àwọn tálákà, mo sì ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn aláìnírànlọ́wọ́. Pẹ̀lú gbogbo iṣẹ́ tí òde ara yìí, Olúwa kò mú mi yẹ, èmi kò yẹ. Nígbà tí o bá wá bẹ́ẹ̀, tó wá wípé gbogbo rẹ̀ pátápátá ìgbẹ́kẹ̀lé mi wà nínú àánú Ọlọ́run, pé nínú àánú rẹ̀ ni mo fi ìgbẹ́kẹ̀lé mi sí fún ìgbàlà, pé ẹlẹ́ṣẹ̀ ni mí, n kò lè sanwó ìgbàlà mi fúnra mi, n kò yẹ fún ìgbà ìdáríjì, n yẹ fún òmìnira, n ò yẹ fún ìgbàlà tó mú wá. Eléyìí ó ní ọ̀nà kan ṣoṣo tí a fi lè ní ìfọwọ́kàn ọ̀run nínú ayé wa. Ó sì ń bọ̀ lónìí. Mo ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lónìí. Ṣùgbọ́n ẹ mọ̀, tí balógun ọ̀run ní bá jókòó sẹ́yìn tó wá ń wí pé lọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ tó ìbá ti sọ wípé ìwọ lọ bá mi bá Jésù, kó o sọ fún un wípé ọkùnrin ńlá kan wà níbí o, ó ní orúkọ oyè, oyè rẹ̀ balógun ọ̀run ni o. Mo sì ní ọ̀kan nínú àwọn ìránṣẹ́ mi, n ò lè darapọ̀ pẹ̀lú àwọn èrò tí wọ́n tẹ̀lé ọlẹ́yìn yẹn, mo ga ju gbogbo yẹn lọ. Ẹ gbajúmọ̀ tí mo jẹ́ láwùjọ jẹ́ kí n lè wá sáàrin ibi tẹ́ ẹ wà yẹn, tó náà wá sílé ọ̀dọ̀ mi kó wá mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Kí ìbá ti rí nǹkan kan gbà. Ìgbéraga ìbá ti ti ilẹ̀kùn mọ́, ìbá ti tilẹ̀kùn, ṣùgbọ́n wá wá pẹ̀lú gbogbo ìrẹ̀lẹ̀. Àwọn tí a bá ké pe orúkọ Olúwa, tí àwọn èèyàn mi tí à ń pe orúkọ mi bá rí ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gba ojú mi, tí wọ́n sì gbàdúrà, nígbà náà ni èmi yóò dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. Bí ó ṣe wá lónìí bẹ́ẹ̀, tí a wo Mèsáyà náà, tá a wo olùgbàlà náà, tí a sì mọ̀ wípé òun ló ní gbogbo àṣẹ lórí gbogbo ìjì lónìí yìí, àánú yóò tó ẹ̀ wá, iṣẹ́ ìyanu yóò tó ẹ̀ wá, ìgbàlà yóò tó ẹ̀ wá.
Èèyàn lè rò wípé pẹ̀lú gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ọba Nebukadnessari ti rí, ó yẹ kí ó ti mọ Ọlọ́run ní alágbára jùlọ. Eléyìí jẹ́ kí n mọ̀ wípé kí ọkàn ènìyàn tó lè yí padà, ó gbọ́dọ̀ wá Jésù tọkàntọkàn. Wọ́n sì gbọ́dọ̀ ṣetán láti jọ̀wọ́ ayé wọn pátápátá fún Kristi láti ṣàkóso.
Ọba Nebukadnessari tá à ń sọ yìí kò fi ìgbà kan wá Ọlọ́run, kò jọ̀wọ́ ọkàn rẹ̀ fọlọ́run o, ó kàn wá ojútùú àbáyọ, ó kàn wá sí àlá rẹ̀ ni. Tí Ọlọ́run bá sì fi fún báyìí, àtúndágbére sí Ọlọ́run.
Bó ṣe rí gan-an nìyí. Mo gbàgbọ́ wípé bí a ṣe ń tẹ́tí sí ìwàásù yìí, ó jọ̀wọ́ ọkàn rẹ fún Kristi láti ṣàkóso rẹ̀.
Ọlọ́run fẹ́ràn rẹ o, kò fẹ́ kí o tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Má dúró dé yí ìgbà tí Ọlọ́run fúnra rẹ̀ yóò rẹ̀ ọ́ sílẹ̀ bíi ti ọba Nebukadnessari. Ó ti rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kò sí àwáwí fún ọmọ rárá rárá. Fi ayé rẹ fún Kristi kí o lè ní ìrírí Ṣédrákì, Meshaki àti Abednego lónìí.
Tí o bá fẹ́ jọ̀wọ́ ọkàn rẹ fún Kristi lónìí, darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí bí wọ́n ṣe ń darí wa nínú àdúrà fún ìgbàlà.
Ó jẹ́ Olúwa tí kìí sojú ṣáájú. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. N ó gbàdúrà fún ọba yìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín ní àkókò yìí. Mo sì gbàdúrà wípé ìgbàlà yín, ìdáríjì yín yóò tọ̀ olókòlókò wá àwọn tí wọ́n ń gbà yín gbọ́ báyìí ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, ìjìyà ẹ̀ṣẹ̀ wọn ẹ mú kúrò. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kí ó tọ̀ olókòlókò wọn wá báyìí. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, mo dúpẹ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run, ẹ jẹ́ Ọlọ́run gbogbo tó ní gbogbo agbára, gbogbo Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run tí ó ń ṣe iṣẹ́ ìyanu. Mo gbàdúrà Olúwa fún olúkúlùkù tí ó ní ìpèníjà èyíkéyìí, ìpọ́njú èyíkéyìí, àìsàn káìsàn. Olúwa, mo gbàdúrà, ẹ fi ara yín hàn fún wọn, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Níhìn yìí, níbi tá a wà yìí gangan, lórí rédíò ni wọ́n ti ń gbọ́, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń wò wá, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo ìjọ, ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ fi agbára yín hàn, ẹ dánidè, ẹ mú lára dá, ẹ sọ di òmìnira, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé báyìí níbi gbogbo nísinsìnyí, ẹ fi agbára yín hàn. Ojú tó fọ́ kó di lílà, kó ríran báyìí lórúkọ Jésù. Adití àti odi, gba iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Ẹni tó ní ìṣòro àrùn ọpọlọ, ìsìnwín, Olúwa, mo gbàdúrà wípé ìsìnwín yóò pòórá lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn di mímú kúrò níbẹ̀ lórúkọ Jésù. Ìjú jáde ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí gba ìmúláradá ní orúkọ Jésù. Ẹni tó ní ọgbẹ́ inú, kánsà ní bí kò gba ìmúláradá, ọgbẹ́ inú kó gba ìwòsàn lórúkọ Jésù. Ìṣòro nínú ọkàn, mo gbàdúrà, ẹ fọwọ́ kan gbogbo ọkàn yẹn báyìí. Ohun gbogbo pátápátá kó ṣe déédéé pẹ̀lú àwọn ènìyàn yín. Ìpàkè di mímú kúrò báyìí lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó òpin kó dé bá ní wákàtí yìí ní orúkọ Jésù. Olúwa, ibà nínú àgọ́ ara, ẹ mú gbogbo ìrora yẹn kúrò, ẹ mú àrùn ibà kúrò. Olúwa, mo gbàdúrà, àwọn tí wọ́n ti wà ní bèbè ikú níbikíbi ní, ẹ fi agbára ìmúláradá, agbára jíǹde Jésù hàn nínú agbára rẹ̀ nísinsìnyí ní orúkọ Jésù. Ní ibi gbogbo, níbi gbogbo, àìsàn káìsàn ní ibikíbi, mo gbàdúrà wípé ọwọ́ Olúwa yóò kàn yín nísinsìnyí. Ìmúláradá fún ọ, ìmúláradá fún olúkúlùkù, ìdáǹdè fún ọ, ìdáǹdè fún olúkúlùkù ènìyàn, ìtúsílẹ̀ fún ìwọ, ìtúsílẹ̀ fún olúkúlùkù ènìyàn. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo. Olúwa, dúpẹ́ torí a mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún wa ní àǹfààní, ìwọ àti èmi, láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. A ti rí ìbùkún ọlọ́kan òjọ̀kan gbọ́, a sì ti rí gbà láti inú ìwàásù yìí. Torí náà, ẹ jẹ́ ká tẹpẹlẹ mọ́ Láti rí i pé a rìn lójú ọ̀nà tó lọ sí ọ̀run yìí, kí àkọlé kan wá kó jẹ́ láti dé ọ̀run. Bákan náà, a lè ṣe eléyìí ká fẹsẹ̀ eléyìí múlẹ̀ nípa títẹ̀síwájú ní ìjọ tó gba Bíbélì gbọ́ àti àwọn fọ́nrán tá a bá fi ṣọwọ́ lóòrèkóòrè. O sì lè ní àǹfààní àti ní àsopọ̀ pẹ̀lú wa lórí fọ́nrán yìí, www.dclm.org/connect. Lórí ìkànnì yìí, o lè ṣe àjọpín ẹ̀rí rẹ, o lè sọ bí àwọn ìwàásù wọ̀nyí bó ti nípa lórí ayé rẹ. Bákan náà, o lè fi ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà ránṣẹ́, a ó sì jùmọ̀ ràn ọ́ lọ́wọ́ láti rí i pé a dé ọ̀run. Kó tó di pé a kásẹ̀ tòní ńlẹ̀, mo fẹ́ sọ fún ọ wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó wà lọ́nà báyìí. Ẹ fojú sọ́nà fún àwọn ìkéde nípa ìpàdé ìta gbangba yìí. Bí o ti ń wá tó sì ń pe àwọn èèyàn mìíràn wá, ó dá mi lójú pé Ọlọ́run á bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.